Máa pọ̀n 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 ẹ bó ṣe ń pọ̀n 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 pọ̀n. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ǹjẹ́ ẹ̀yin ti wo Dark Desire? Ẹ̀yin àǹtí mi, bọ̀dá mi, màmá mi, sister mi, bàbá mi, ṣé ti wo Dark Desire? Dark Desire jẹ́ eré àgbéléwò tó jẹ́ pé ó bá lọ́kọ-láyà wí. Kí n tó go deep, kí n tó dive in, ẹ jẹ́ n sáré dárúkọ àwọn òṣèré tó kópa nínú eré àgbéléwò yìí. Inú wọn ni Habeeb Alagbe, bọ̀dá tiwa, bọ̀dá tèmi Níyì Johnson, mummy tiwa, sister tiwa Allwell Adémọ́lá àti Ọlábísí Comfort. Ṣé rí woman Ọlábísí Comfort yìí? Ó máa ń ṣeré àgbéléwò tó jẹ́ pé ó máa ń deep, ó máa ń make sense. Ṣé eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni? Èmi á sọ wípé ẹ wò ó torí wípé ó make sense, ẹ dẹ̀ ní waste data yín lórí ẹ̀, and also kò ní apá kejì. Eléyìí ní fún èmi láti sọ fún yín pé ẹ lọ wò ó. Tẹ bá ń wá eré àgbéléwò tẹ fẹ́ wò lópin ọ̀sẹ̀ yìí, tí ẹ ti wo èmi láti ọ̀dọ̀ Dámilọ́lá Òní lọ sọ́dọ̀ èèyàn tiwa, ará Abẹ́òkúta tiwa, Wùnmí Toríọlá, bẹ́ẹ̀ ni ẹ máa ti wò ó. Tẹ́ bá ti wo gbogbo àwọn yẹn, ó yẹ yín, ẹ̀yin tèmi, ẹ wá rí nǹkan tẹ́ fẹ́ wò, ẹ lọ sórí Àpáta TV Plus, kẹ́ lọ wo Dark Desire. Ẹ máa fẹ́ràn eré àgbéléwò yìí. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀, ẹ̀yin tèmi, fún ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ quickie? Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé pọ̀npọ̀npọ̀n yìí náà ni o, ọkọ àti ìyàwó tán ti fẹ́ra wọn, tó jẹ́ pé wọ́n ṣẹ̀ máa pọ̀npọ̀npọ̀n ara wọn. Ibi tó tiẹ̀ jẹ́ kí n fi lọ wo eré àgbéléwò yìí ni pé ní ìṣojú ìyàwó, kíyàwó máa pe ọmọ ọ̀dọ̀ wọn obìnrin pé kó wá ṣe alájá fún ọkọ òun. Ìyẹn ni mo wò pé, "Ah ah, wetin dey inside this movie? Make I go watch am." Mo dẹ̀ wò ó, ó jẹ́ eré àgbéléwò tó make sense, tó jẹ́ wípé gbogbo wa la máa rẹ́kọ̀ọ́ kọ́ ńbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ṣé kí n sọ àbí kí n má sọ? Ẹ jẹ́ n rate wọn kí n tó sọ nǹkan tó ṣẹlẹ̀ àti ẹ̀kọ́ tí mo rí kọ́ ńbẹ̀. Màá rate wọn ní 7/10, ọgbà 7 nínú 10. Wọ́n ṣiṣẹ́ takuntakun, àwọn tó ṣiṣẹ́ ńbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, wọ́n ní ká sáré ọlà mọ́ níwọ̀n. Ṣé rí nígbà tí ìyàwó tí ọkọ ti ń béèrè lọ́wọ́ ẹ̀ pé jẹ́ ká pọ̀npọ̀npọ̀n, tíyàwó ti ń ṣe bákan bákan, mo ti mọ̀ pé ó ní bánú, àti wípé nǹkan bí wọ́n ṣe sọ title eré àgbéléwò yẹn, ẹ ti mọ̀ wípé ìyàwó yẹn ló ṣe nǹkan, kò ń ṣe ọkọ. Kíkí ní ọkọ dẹ̀ máa gbérí kọ́kọ́ máa sọ, kíyàwó máa sọ wípé à, òun ò ṣílẹ̀kùn fún ọkọ. Tọ́kọ bá dẹ̀ ti béèrè, tí nǹkan tó máa ṣe ni pé kó fọ́kọ lówó. Kí ló wà ńbẹ̀? Kí ló bẹ́ ńbẹ̀? Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, sister wa ní Ọlábísí Comfort. Definitely àwọn ló máa ṣe eré àgbéléwò yìí torí wípé òun kì í sábà rí sister wa yìí nínú eré àgbéléwò àwọn èèyàn wa tó kù. So Ọlábísí Comfort náà ni ó jẹ́ producer eré àgbéléwò yìí. So ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ nínú ibẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ, èmi á máa sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kì í ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú yín màmá rí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, mo ti fẹ́ máa lọ nìyẹn. Ó dàbọ̀.